Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ káàárọ̀, ṣé dáadáa ni mo bá yín? Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ni wípé fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi. Number one, kò sí nǹkan kan tó lè fẹ́ tó yẹ kó mú obìnrin láti máa fi code sí orí fóònù ẹ̀. Tóbìnrin bá ti ń fi code sórí fóònù ẹ̀, ó ti ní ọwọ́ kọ́lọ́fín kan nínú. Obìnrin tó bá mọ̀ pé òun fẹ́ rìn déédéé, wọ́n ní ṣọ̀ún náà rìn ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Mi ò ní kọ́bìnrin má ṣe nǹkan tó bá fẹ́ ṣe o, ìbéèrè ni mò ń dáhùn sí o. Obìnrin ò lẹ́tọ̀ọ́ láti fi, pàápàá obìnrin tó ti marry, tó wà nílé ọkọ, tó jẹ́ ìyáálé ilé, ò lẹ́tọ̀ọ́ láti fi code sí fóònù ẹ̀. Ká tiẹ̀ wá nípò fi code sí fóònù ẹ̀ pé bí a tó bá sọnù kó sì lè ṣàwárí ẹ̀ nǹkan kan. Ọkọ ẹ̀ ń láti mọ code tó fi sí ara fóònù, torí ibi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ọkọ ẹ̀ ní láti mọ code tó fi sí fóònù ẹ̀. Àwa lè sọ wípé nítorí bí ọkùnrin ṣe ń ṣe, torí mo mọ̀ pé àwọn olórí kinní kan máa sọ pé ẹ̀ wá tọ̀ fọkùnrin. Ọkùnrin lè fi code sí fóònù ẹ̀. Ọkùnrin wà responsible, kò ní pé kò ní dóbò níta. Ẹ má tanra yín. Ìjọ tẹ bá ti gbà fọlọ́run pé one, ẹ̀yin àtọkùnrin, àwọn nǹkan kan favour ọkùnrin tí ò favour obìnrin. Ọkùnrin lè fi code sí fóònù ẹ̀, bóyá ọkùnrin tí ò fẹ́ bà ẹ́ nínú jẹ́. Ara pé ọkùnrin wà responsible náà ló máa mú ọkùnrin fi code sí fóònù ẹ̀, tó bá jẹ́ pé ó mọ̀ pé òun ṣe oríṣiríṣi, wípé ó fẹ́ sá fún ẹ tó ọ̀, bóyá kò fẹ́ bà ẹ́ nínú jẹ́. Ìwọ ló ò gbúdọ̀ lọ tọ́ pínpín, torí mi á mú ọwọ́ ọkọ á fi sórí fóònù láti ṣí fóònù. Extremist ló máa ń ṣe bẹ́ẹ̀. Irú àwọn yẹn lè pa ọkọ dànù. Ọkùnrin lè fi code sí fóònù ẹ̀, kò ọkùnrin dẹ̀ ń dóbò ń ta òmíì pé kò wà responsible. Tẹ́ bá rí pásítà mẹ́nìkan tó ń tọ̀ yín, wọ́n máa ba ayé yín jẹ́, wọn ò ní jẹ́ kẹ́ rí ilé ọkọ jókòó sí. Èmi ò ní kọ́kùnrin má ṣe, ṣùgbọ́n má ṣe síbi tíyàwó ẹ̀ ti máa rí. Má fi wọn ìyàwó ẹ̀ lẹ́nu. But táwọn kan bá ń preach fún yín pé kán má ṣe, wọ́n máa bà gbésí ayé yín jẹ́, wọ́n á dà gbésí ayé yín rú, wọ́n á bà ìgbéyàwó yín jẹ́. Ọkùnrin tó máa stop láti má dóbò ń ta, ajọ́kùnrin tó láìsàn, ajọ́kùnrin tó yẹ pé ó ti dógbàrá dógbòrò, ó ti sú, ajọ́kùnrin tó mọ̀ pé bí a 2 minute man lòun, kò fẹ́ máa fi ara ẹ̀ ṣe ẹlẹ́yà lọ́dọ̀ obìnrin míì. Bẹ́ẹ̀ pé ọkùnrin tó mọ̀ pé òun sì kátó, òun sì kéré, òun ò tí ì nàgbára lógbòrò, owó dẹ̀ wà lọ́wọ́ òun, tó bọ́kùnrin ò lówó lọ́wọ́ gan, kò ní kó má lè ṣe ṣìnà. Àwọn obìnrin míì ń fowó dóko. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ ba ayé yín jẹ́. Má ti torí pé ọkọ ẹ̀ ń fi code sí fóònù, ìwọ náà fi code sí fóònù, ó máa tẹ́bọ̀ ń díẹ̀. Bóbìnrin bá tàpọ̀ tọ̀rìn, tọkùnrin tàtọ̀rìn, ìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Nǹkan bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá kọ̀, Ọlọ́run ti favour obìnrin láti ọkùnrin láti gbà wáṣẹ̀. Ọlọ́run ti favour ọkùnrin láti ètètè kọ́ ṣe. Má tanra ẹ. Tọkùnrin bá fi fóònù code sí fóònù, tíwọ náà fi code sí fóònù, ó ṣe tán tó fẹ́ lọ ni. Tó bá ti mọ̀ wípé òun fi code sí fóònù ẹ nílé ọkọ, ọkọ ẹ ò dẹ̀ ní access sí code fóònù ẹ, kẹ́rù ẹ kò máa lọ. O ò dẹ̀ ní, o ò lè sọ fọ́kùnrin pé bí torí pé wọ ọkùnrin fi code sí fóònù, wọ́n náà fẹ́ máa fi sí fóònù. Ṣé wọ́n lè sọ fọ́kùnrin wípé ókè o, ọkùnrin tó wà responsible ni mò ń sọ, mi sọkùnrin jákujàku o. Ṣé o lè sọ fọ́kùnrin pé ókè ẹjọ́ máa ẹ tí wọ́n náà bá ti ń sanwó ilé, kí wọ́n náà máa sanwó ilé, kẹjọ máa sanwó ilé, kóun san ní January, kí wọ́n san ní February? Ṣé o lè sọ fọ́kùnrin pé tó bá ti róúnjẹ ní February, kóun rà ní March? Ẹ ní sọrú ẹ̀. Tó bá ti di nǹkan tó favour yín, lẹ máa máa ní Ọlọ́run sọ pé ọkùnrin ló yẹ kó tọ́jú obìnrin. Ọkùnrin tó yẹ kó tọ́jú obìnrin, ó yẹ kó ní àwọn àṣẹ kan àti àwọn nǹkan kan tó máa fi ju obìnrin lọ tó lè ṣe gbé. Níwọ̀n ìgbà tẹ́ bá ti believe pé Ọlọ́run ti fi class pé òkè ọkùnrin ló láti tọ́jú obìnrin, ó yẹ kẹ́ lè mọ̀ wípé àwọn nǹkan kan wà tí àṣẹ kan wà, àwọn right kan wà tọkùnrin máa ní tó dẹ̀ máa ní gbé. Torí ẹ̀yin máa kà á pé ọkọ ló lórí aya, ọkọ ló láti máa tọ́jú aya, ọkọ ló láti máa tọ́jú ọmọ, ọkọ ló láti máa sanwó ilé, ọkọ ló láti máa sanwó ọbẹ̀. Ṣùgbọ́n tó bá ti di pé àwọn nǹkan kan tí ọkọ lè ṣe tó dẹ̀ lè mú jẹ, ẹ̀yin náà máa sọ pé ẹ fẹ́ ṣerú ẹ̀. In tó bá ti lè mú ẹ sọ pé tọkọ ẹ bá fi code sí fóònù, ìwọ náà fẹ́ fi code sí fóònù, ọkọ ẹ ò gbúdọ̀ mọ̀ ẹ. Tó bá ti lè mọ̀ tẹ̀, ìwọ láti mọ̀ tẹ̀. Then tọkọ ẹ bá ti sanwó lé, ìwọ náà láti máa sanwó lé.
Tọkọ ẹ bá ti ń fowó jẹ́lẹ̀, ìwọ náà láti máa fowó jẹ́lẹ̀, no matter how responsible or how rich the man is. In tó bá ti lè mú ẹ sọ wípé o fẹ́ máa fi bágagbága pé ẹjọ́ wà lé, òun fi code sí fóònù tẹ́lẹ̀, wá fi code sí ẹ̀wọ́n náà, fẹ́ sọ pé o máa ní code, kò gbúdọ̀ wo fóònù ẹ̀wọ́n náà, gbúdọ̀ wo tiẹ̀. Then tó bá ti dọ̀rọ̀ responsibility, tó bá ti ṣe kíwọ náà ṣe ni. Tó bá ti dẹ̀rọ̀ responsibility, kẹjọ máa pín dọ́gbadọ́gba ni. Ṣe bó fẹ́ sọ pé o fẹ́ exercise right ẹ nínú ilé, jẹ́ kó náà exercise right ẹ. Ẹ má máa mú ìtó bá favour yín nìkan. Ẹ má jẹ́ káwọn kan máa preach, kan máa bàgbé sí ayé yín jẹ́. Tó o bá fẹ́ ní ìrọ̀rùn nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, tó bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, tí bá ń sọ̀rọ̀, ọkùnrin tó wà responsible ni mò ń sọ o. Ọkùnrin tó wà responsible ni mò ń sọ o. Tó bá fẹ́ ní ìrọ̀rùn gẹ́gẹ́ bí ìyàwó, tó bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé, ọkọ, ó ń láti mọ̀ wípé àwọn ibì kọ́kọ́ wà tọkùnrin ti fi jù ẹ́ lọ. Àwọn nǹkan kọ́kọ́ wà tọkùnrin máa ṣe tó máa ṣe gbé tí wò ó dẹ̀ lè ṣe. In tó bá ti lè mú ẹ tó o ti lè máa quote pé ọkọ ló lórí aya, ọkọ lọ́lọ́run ní kó máa take responsibility, ó yẹ kó mọ̀ wípé bẹ́ẹ̀ Ọlọ́run ní ọkọ láti ní àwọn nǹkan kan tó máa ṣe gbé tó ò ní question, provided tí ò bá ti hurt ẹ, tí ò bá ti mú obìnrin wálé wá bá ẹ, tí ò ti answer call obìnrin lójú ẹ. O ò suppose láti máa sọ wípé o fẹ́ lọ máa check phone ẹ pé ẹ òun láti ní code phone ẹ. O mọ reason, ó lè jẹ́ for business reason ni ò ṣe fẹ́ jẹ́ kó mọ code or anything tí ò bá ti affect ẹ in any way. O wá lè sọ pé nítorí pé ọkùnrin fi code sí phone, ìwọ náà fẹ́ máa fi code phone. O ti fẹ́ sọ pé equal right. Nǹkan tó bá dẹ̀ ti mú ẹ sọ pé equal right, equal right to responsibilities náà ni, equal right to pé kẹjọ pé owó school ọmọ san, àbí tí òun bá san ní January, kí wọn náà san ní February. I am talking about responsible men. And please, and you know some people will tell me pé a responsible man will not cheat. It's a lie. It's a lie. The fact that ọkùnrin cheat kò mean pé kò wà responsible. The only time the man becomes irresponsible is when tó bá ń show ẹ̀ to the woman, tó bá ń show ẹ̀ to the woman, tó ń fi rọ obìnrin ẹ̀ lójú. As much as the man is discreet about it, as much as the man plays responsibly, he still remains responsible. Ẹ má sọ pé nítorí pé ó ti ń ṣe ẹ ẹ ẹ ẹ ẹ torí pé ó ti ń dóbò ń ta, kò wà responsible. Kò sí nǹkan tó jọ ẹ. Ó fi code sí fóònù, èmi náà fẹ́ fi sí fóònù fóònù. O ò tí ready láti jókòó pẹ̀lú fọkànbalẹ̀ nílé ọkọ. O ò tí ready. A woman ò suppose láti fi code sínú fóònù ẹ̀. Ó lè fi sí láti protect fóònù ẹ̀, but your man should know. Ó ní láti mọ code kìíní ẹ̀. Ìbẹ̀rẹ̀ ránu ní kóbìnrin máa fi code sí fóònù kọ́kọ́ ẹ̀ má mọ̀. Ẹ lọ ẹ sọ pé bẹ̀rẹ̀ ránu ní fọkùnrin, but ayé láyé lọkùnrin tí ń ṣèranù. Ẹ má fira yín wí ọkùnrin in any way, in any ramification. Kò sí nǹkan tó ń jẹ́ equal right when it comes to ọ̀rọ̀ oníranù dé. Ibi tí equal right ti wọlé ni wípé tí ọkùnrin bá ṣe wọ̀n ẹ́ lójú, tó fi ń bàtà emotion ẹ̀, tọkùnrin bá ń gbé wọlé, tọkùnrin receive call àlè lójú ẹ, tí ò respect ẹ, equal right lè wọlé lórí òbò dídó ń gbà yẹn àtòkó dídó. Bẹ̀ tọkùnrin bá wà discreet, má tọpinpin, má dẹ̀ sọ, má kó ti equal right. Ọkùnrin dẹ̀ ń dóbò mí pé kò wà responsible. Ẹ má tanra yín. Ẹ ṣe rí àwọn doctrine tẹ́ ẹ lọ ń gbọ́. Èmi ò ní parọ́ tàn yín. I don't care if you like me. You don't have to like me. Àwọn tó bá ní sense, àwọn tó bá lọ́pọlọ, àwọn ni mò ń bá sọ̀rọ̀. Ẹ rí i pé kò sí nǹkan téèyàn lè sọ sí mi, mi ò ní down, because mi ò ní pẹ̀lú ọ̀bọ jẹko. Mi ò ní down. Mo mọ tí mo gbé lọ́wọ́, mo dẹ̀ mọ tó wà lọ́pọlọ mi. Do you understand? Mi ò ní down. Mi ò ní waste energy mi lórí àwọn nǹkan tí ò ní add value sí life mi. So whatever you want to see on my page, you're free, but you cannot see, you can only say it but once. Torí tí bá ti rí báyìí, I'll block you off and you will never have time, you will never even have opportunity to recommend on my page again. So if anybody tó bá ti sọ fún yín pé, if anyone says ọkùnrin tó bá ti mọ̀ wípé equal right ló fẹ́ practice, practice equal right yẹn dórí responsibility inú ilé, practice equal right yẹn dórí responsibility lórí àwọn ọmọ.
Má practice equal right only ní tó bá suit purpose àbí tó bá suit selfish interest tiẹ̀. Tí obìnrin bá ti fẹ́ practice equal right, practice it generally across board. Má practice equal right sórí nǹkan tó bá ti mọ̀ pé o believe tó bá pay ẹ. Ní tó bá ti lè mú ẹ sọ pé equal right ni pé my phone, my ọkùnrin mi ó ti ń code phone ẹ, I want to start coding my phone as well. Jẹ́ kí equal right yẹn kó wà throughout. But I'm talking to responsible men, and the fact that a man is responsible kò mean pé kò ní dóbò ń ta. Ẹ má tanra yín. Ibi tó máa ti tí a man máa become irresponsible is when tó bá ń ṣe tó fi ń wọ̀n ẹ̀, àbí tó ń gbé call àlè lójú ẹ̀, àbí tí ò respect ẹ̀, tí ò regard ẹ̀. And any man tó bá sì wà agile, any man tó lówó lọ́wọ́, tó sì wà sane minded, tí ò ní problem, tí ò ń ṣe 2 minute man, ó máa dóbò ń ta, á dóbò. Àfi tó bá ti dàgbà, tó ti dógbàrá dógbòrò, tó ti sùn, táwọn ọmọ ti ń dàgbà, gbogbo wo jọ alálà alálà ẹran kí là jẹrí. But if you want to bank your life and you want to place your marriage on equal right, then place your marriage, place it on equal right across board. There's no problem about that. But don't choose it tó bá suit there pé ìwọ o fẹ́ play equal right, kó máa and pick equal right. It's not done. So a man can put code sí phone ẹ̀ to protect ilé ẹ̀. But I always advise, or I also advise pé tó bá mọ̀ kó fẹ́ máa put code sí fóònù ẹ̀, jẹ́ kí ọkọ obìnrin mọ̀ kẹ́ tó fẹ́ra yín pé fóònù ẹ̀ máa ń wà coded. Don't start lọ́sàn-án kan. Sí start lọ́sàn-án kan òru kan gan, ó lè máa hurt emotion lobìnrin. But ó wá start lọ́sàn-án kan òru kan náà, obìnrin, má tanra ẹ̀. Tó bá ti fẹ́ ṣe equal right, ṣe across board. Má ṣe lórí pé fóònù nìkan. Tó bá ti sọ pé ọkọ mi fi fóònù, ó fi code sí fóònù, mi ò mọ code ẹ̀, èmi náà fẹ́ fi sí tèmi, kò ní mọ tèmi ẹ, àjọ máa pọ́nwó school sọ ni. I'm talking about responsible men. Àjọ máa ṣe oríṣiríṣi ní. Ire o, ó dàbọ̀. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ó dàbọ̀.